أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب السماوات السبع وما أضلت، ورب الأرض وما أقلت، ورب السماء ورب الإنس والجن، وخالق الكونين الذي أنعم علينا بنعمة الإسلام ونعمة الإيمان. نحمده سبحانه وتعالى أن جعلنا من أمة محمد عليه أفضل الصلاة وأتم التسليم، كما نحمده ونشكره على آلائه ونعمه التي لا تعد ولا تحصى. صلوات الله وسلامه على حبيبه محمد وعلى الرسل الكرام وعلى الذين اتبعوهم وأصحابهم والذين ساروا على نهجهم واتبعوا هداهم إلى يوم الدين. أما بعد. Lẹ́yìn tí a ti kí Ọlọ́run, tá a tọrọ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ àtàánú rẹ̀ wípé kó bá olólùfẹ́ rẹ̀ tó jùlọ Ànábì Muhammad, tá a sì fẹ́ kí ìkẹ́ àtìgẹ̀ yẹn kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run náà. A béèrè fún ìkẹ́ ìgẹ̀ náà, àṣẹ́kùbọ̀ rẹ̀ kó máa bá dúdú wa gbé, lọ́kùnrin wa àtobìnrin wa. Akíra wa bá a ti ń sọ̀kalẹ̀ sí orí ètò yìí ìpè assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ìtẹ̀síwájú rẹ̀ lérí ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá fúnra wa láti ìpasẹ̀ inú tírà àfáwa Abu Hamid al-Ghazali tí ń dá lérí àwọn ẹ̀kọ́ adabu nikah, ẹ̀kọ́ marriage fẹ́ni tó ti wà ń bẹ̀ àtẹni tó fẹ́ wọbẹ̀, ká tó kán lu odò rẹ̀, ká mọ àwọn ẹ̀kọ́ Islam tó dé. Ibi tí a ti sinmi òun níbi tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn orígun nǹkan pè ní marriage, àwọn tó constitute marriage, àwọn nǹkan tó gbọdọ̀ péjú sínú marriage kó tó lè sọ pé kẹ́ tó lè sọ pé ti síìlì contract marriage. Àti dákọ̀ fúnra wa. Àwa ló kù nínú àwọn májẹ̀mú tí àwọn àáfàá máa ń sọ tẹnu wọn ò kò sí, amú mélòó kan wá ń bẹ̀ fúnra wa. Èyí tí a ti máa tẹ̀síwájú òun ni ọ̀rọ̀ nípa almahr, òun ni owó erí. Yóò máa ya ẹlòmíì lẹ́nu pé kí ló tá a fi almaharu, ìyẹn dáórì, kí ló tá a fi sínú orígun? Kò sí nínú orígun. Ìyẹn ni pé láì tíì sí owó erí, igi lè so as a contract, àmọ́ o kò tíì pé. Ìyàtọ̀ ń bẹ láàrin orígun àti májẹ̀mú. Ẹ̀sìn kódà májẹ̀mú náà wọn náà tún peléke. Àwọn ṣùrùtù oríṣiríṣi la nínú ṣẹ̀ríà. Àwọn májẹ̀mú kan bẹ wọ́n pè wọ́n ní ṣùrùtù síhà, kíní yóò lálàáfíà àti májẹ̀mú yóò bá pé sí i lára. Ṣùrùtù nufudh, ó lálàáfíà àmọ́ kò tí ì lè wá sí ìmúṣẹ àfi pẹ̀lú májẹ̀mú yìí. So bí condition subsequent, condition precedent, oríṣiríṣi irú ìran condition náà ni a máa wà nínú contract marriage. Ṣe rí owó erí tá a máa san tá ń pè ní dáórì, nínú tí ọkọ láya gbọ́dọ̀ ṣe ni. Àmọ́ ìgí lè so kódà bí wọn tí ìjọ fẹnu kò sí kílá fúnra wa gẹ́gẹ́ bí dáórì. Níjọ́ wọ́n ń so igi tí wọ́n wà lérí ìjòkó, tó yẹ kí ọkọ sọ pé owó erí tí mo fẹ́ fún ìyàwó mi ní, tíyàwó náà sọ pé ó tẹ́ mi lọ́rùn, wọn rántí wí nǹkan kan, àbí wọn tiẹ̀ mọ̀ọ́mọ̀ wí, kì í ṣe pé wọ́n gbàgbé, wọn tiẹ̀ tí ì rí yẹn rò, igi ti so, igi ti so. Àmọ́ o bọ́pẹ́ bóyá wọn gbọ́dọ̀ mọ́ fúnra wọn ní nǹkan ọ̀hún, ìyẹn maharu, dáórì, ó ṣe pàtàkì. Àmọ́ pé ṣé igi lè so láì tíì sí ńbẹ̀ lásìkò tá à ń so lọ́wọ́ ọ̀hún? Ó lè so láì tíì sí ńbẹ̀, igi lálàáfíà láì tíì sí ńbẹ̀, nítorí pé Ọlọ́run ọba àlekè ọlá ló sọ fún wa pé La junaha alaykum in talaqtumun nisaa ma lam tamassuhunna aw tafridu lahunna farida. Kò sáburú fẹ́ni tó fẹ́ kọ ìyàwó lẹ̀ àbí ìyàwó náà tó fẹ́ fi lé ọkọ lẹ̀, tẹ́ wá túká, ma lam tamassuhunna, nígbà tẹ́ ẹ̀ tí ì ní àjọṣepọ̀ ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó, àbí àwọn àfọ̀nfíkì ó ní ìbálòpọ̀ gangan kọ́, nígbà tẹ́ ẹ̀ bá tí ì ní kálúwà, ń pé ọkùnrin àti obìnrin ti jọ dá wà, tẹ́ ẹ ti jọ tilẹ̀kùn látẹ̀yìn tí ò sẹ́ni tó sì kẹta yín, tá a sọ pé lágbájá lẹ́lẹ́rìí yín pẹ̀ tí ì ní nǹkan papọ̀, nípa tí ẹ ti tilẹ̀kùn látẹ̀yìn òun náà àti kà á sí pẹ̀ ní nǹkan papọ̀. Torí ẹ̀ mélòó lẹ́bọ̀ọ́ ta sọ fún aṣọ igi yín láàárọ̀, ẹ̀yin méjèèjì jọ wọlé lálẹ́, ẹ wá fẹ́ sọ fún wa pé ẹ tí ìjọ ṣe nǹkan kan papọ̀. À n tó súnmọ́ ni pé ẹ ti ṣe nǹkan, ẹ jẹ́ àgbà pé ẹ ti ṣe nǹkan. So àwọn gbà pé tẹ́ ẹ bá ti ní kálúwà papọ̀, ìdáwà tẹ́ ti wà nínú seclusion, ọkọ àtìyàwó, wọ́n ti fún yín ní ìdájọ́ ẹni tó ti ní nǹkan papọ̀. Àwọn afáwọn mímọ́ kọ̀ọ̀kan sì dúró lórí kínú lópin ìgbà tí wọ́n bá láwọn méjì, àwọn méjèèjì bá ń sọ pé àwọn ò ṣe nǹkan kan papọ̀, wọ́n ò ṣe nǹkan kan papọ̀ náà wọ́n wí o, torí àwọn ẹ̀tọ́ kan tó tú rọ̀ mọ́ ọ lọ́fà. So malam tamassuhunna, lópin ìgbà tẹ́ ẹ bá tí ì fara kan obìnrin ni ẹ wá fẹ́ kọ̀ kalẹ̀, bóyá ọ̀tọ̀ ni tó kówó lé, ọ̀tọ̀ ni tí wọ́n deliver fún ọ. Ọjà tó rà lérí Amazon, nígbà tí wọ́n gbé dé ẹnu ọ̀nà rẹ pé kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tú kẹ́ wò, ló bá rí i pé ń tó ra ọ̀tọ̀ọ̀tọ̀ ní tán deliver fún ọ. Ẹni tó wá deliver rẹ̀ náà ló gbé lé lọ́wọ́ pé wá lọ́ọ́ dá padà, eléyìí kọ́ ń tèmi. Nígbà tó o sọ pé o fẹ́ yàwó, irú ìyàwó tó rò pé o fẹ́ òun kọ́ ni obìnrin tí ó so igi pẹ̀lú. Ó wá fa kẹ́ ní láti tú igi yẹn ká. Àbọ̀ bá ń tẹ́mi kọ́ pàdé nínú àwọn uyubu nikah táwọn tún ń bọ̀ wá bá ọ̀rọ̀ débẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí àwọn uyubu nikah, àwọn nǹkan àléébù kan tí máa ń ṣẹlẹ̀ níbi marriage tí máa ń fa kí a ní láti dissolve marriage, àbí nǹkan kan tí ó hàn sí yín tẹ́lẹ̀ náà hàn sí yín ń pé marriage tẹ́ ṣe wulẹ̀ lálàáfíà, nítorí ẹ̀yin méjèèjì ò yẹ kẹ́ ẹ fẹ́ra yín, ẹ wá ní láti túká. So nígbà tẹ́ ẹ bá fẹ́ kọ obìnrin lẹ̀ lẹ́yìn marriage pẹ̀lú ìdí tó bá wù kó jẹ́, tẹ́ẹ̀dẹ̀ tí Ọlọ́run wá ní malam tamassuhunna, tẹ́ ẹ̀ tí ì súnmọ́ wọn, aw tafridu lahunna farida, ẹ̀ tí ì sọ iye tẹ́ ẹ fẹ́ fún wọn pé owó eré rẹ̀ ni. Túmọ̀ sí pé ìgí lè so láì tí ì sọ pé iye tí màá fún ẹ gẹ́gẹ́ bí owó eré ni. Ọlọ́run ní ẹ ti so igi, ẹ wá fẹ́ tú igi ká, ẹ̀ẹ́dẹ̀ tí ì sọ pé iye tí màá fún ẹ ní. Á já sí pé iye tí màá fún ẹ yẹn gẹ́gẹ́ bí owó eré, dandan kọ́ ni ká àgírí rẹ̀ lérí ìjókòó tá a ti ń so igi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run sọ yìí. So ń bẹ̀ làwọn àfáà ti gbọ́ yé pé nǹkan pè ní maharu dáórì kò sínú orígun tí jẹ́ kí igi ọmọ jẹ́ igi. Igi lè jẹ́ igi láì tí ì sí dáórì níbẹ̀. Tẹ́ padà mọ́ sọ létà. Tó bá fẹ́ di àríyànjiyàn, ẹ padà síbi nǹkan tán pè ní maharul mithil. Maharul mithil, gbogbo tí ó bá ti jọmọ́ kátàkárà nínú Islam àbí ètò contract, níjọ́ táríyànjiyàn bá ti ń wọbẹ̀, ibi wọ́n máa dá wa padà sí náà ni thamanul mithil àbí maharul mithil. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ọ̀dà nígbà tá a wá gbọ́ra wa yé mọ́ yìí, èmi ṣe bí ọmọbìnrin fíṣẹ̀bílì láì mọ́fẹ́ ni. Nígbà tí a ti so igi tán tí dúdú kálukú ti túká, àwa délé tán, wá díjọ́ kan láwọn sọ̀rọ̀ pé àti ẹ̀dó náà, kí ló fẹ́ kí n fún ọ fún owó erí? Mo bá ní ọ̀dà jẹun fún ọ ní 50,000. Lóní ẹ́ ta ní 50,000? Kí lè ta lẹ̀ ń bá sọ? 10 million ní wọn. Ah, ọ̀gbádùn ní 10 million báwo? Kí ni kan báwo? Bí eré bí àwàdà ló bá di àìgbọ́ra ẹni yé. Kí n bo ní ti rí 10 million? 10 million mo fẹ́ o. Ntòkù ni pé thamanul mithil, ẹ àbí ká sọ pé maharul mithil, èló ni irú rẹ̀ ń gbà? Irú obìnrin báyìí tó wá láti inú ìdílé báyìí, tó kọ́rú ẹ̀kọ́ báyìí, bóyá ní master lọ́wọ́, ní kinní kan lọ́wọ́, ó ṣàní irú social status báyìí, kí lọ́wọ́ ti rú ẹ̀, kí lọ́ yẹrú ẹ̀? Tàwa ní ọ̀dájọ́ kí lọ́ yẹrú ẹ̀? Àá ní láti dọ́dọ̀ kọ́ọ́dí, ẹni tí máa ń jẹ́ adájọ́ ṣẹ̀ríà. Òun ni ó wàá fi làákàyè sí ike ọmọ tó bá wá láti inú irú ìdílé báyìí, jẹ́ sí pé àwọn bàbá rẹ̀, àwọn ìyá rẹ̀, àwọn nǹkan kan àtòun náà fún rẹ̀, so irú financial status báyìí ni dédé báyìí ni kẹ́ ẹ fi lọ gẹ́gẹ́ bí owó erí.
Iye tẹ́gbẹ́ rẹ̀ ń gbà ní nítorí pé ní maharul mithil. Now, ibi tá a ti yà lọ ni pé tá a bá ń so igi lọ́wọ́, owó erí yẹn láì sí ń bẹ̀, igi máa so. Kódà láì tiẹ̀ mention rẹ̀ rárá, igi ó so, ó lálàáfíà. Àmọ́ dandan ni ká attend sóhun náà bọ́ pé bóyá. Àbí ká tiẹ̀ wá mẹ́nu bà á lérí ìjókòó, ká sọ pé ń san iye báyìí, àmọ́ ń máa san pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, installment ni o, ẹ á máa san pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà, kò sábúrú, wọ́n gbà lọ kábọ̀ ní lórí ẹ̀. Àbí kẹ́ tiẹ̀ mọ́ mẹ́nu bà á rárá, òun náà kò sábúrú ńbẹ̀, àmọ́ o, ẹ gbọ́dọ̀ san fúnra yín, gbọ́dọ̀ ni. So gẹ́gẹ́ bí òfin Ọlọ́run Ọba, ìyẹn náà jẹ́ nínú májẹ̀mú tí ó gbọ́dọ̀ wà nínú igi kó tó dodindi. Even though láì tí ì sí ńbẹ̀, ó ti lálàáfíà, àmọ́ gbọ́dọ̀ wà ńbẹ̀ bọ̀pẹ́ bóyá. Èló wá láàmú fi ṣe nǹkan igi? Torí tá a bá ti nomi, tá a bá ti dákọ rẹ̀ báyẹn pé nǹkan igi rẹ̀ ní, owó eré rẹ̀ ní, òun náà ń pè ní nìkáhù tẹ̀fúwìd, ẹ márèjì onítẹ̀fúwìd, márèjì oní pé a máa sọ̀rọ̀ lórí máhàrù létà, ẹ fìyẹn lẹ̀ náà, ẹ mẹ́nu kúrò ńbẹ̀ náà, nìkáhù tẹ̀fúwìd nù. Àbí kó sì jẹ́ sí pé a ti mẹ́nu bà á, àmọ́ àsọyé tí ó jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, so a pend the discussion lórí ẹ̀, nìkáhù tẹ̀fúwìd nù. So àwọn àfa onímọ̀ faramọ́ gẹ́gẹ́ bí àyà tá a kà fúnra wa lẹ́ẹ̀kan pé dandan kọ́ ni kó jẹ́bi tá a ti ń so igi. Now, tá a bá fẹ́ sanwó erí, èló ló yẹ ká san lówó erí? Ìwọ tó jóbi, èló ló yẹ kó gbà lówó erí lérí ọmọbìnrin tó bí? Alhamdulillahi, Islam sọ̀rọ̀ wa ń fúfú yẹ. Ọlọ́run ò fi ibì kan sọ fún wa pé dandan iye báyìí, ẹ gbọ́dọ̀ gbà dínlé iye báyìí. Tó bá sọ bẹ́ẹ̀, gbogbo ẹni tí ò léye yẹn, ó kú bí ó ṣe má rí. So ẹ sì gbọ́dọ̀ gbà jù báyìí lọ. Tó bá sọ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ gbà jù bẹ́ẹ̀ lọ náà wọ wàhálà, wọ́n ti límìtì èyí tó fẹ́ gbà. So wọ́n tú wàhálẹ̀ ńbẹ̀ ntọ́ bá rọ kálukú lọ́rùn àti bí kálukú bá ṣe lágbára sí, kí kálukú ṣe nǹkan igi rẹ̀, máhàrú rẹ̀. Obìnrin lè sọ pé, àbí bàbá ìyàwó kan ní, ah, nínú ẹbí wa yìí o, àwọn onímọ̀ gba owó kéékèèké. Àbí kẹ́ ṣe family meeting, ẹ lè ṣe é, olórí ẹbí ẹ dúró náà. Àwọn ọkùnrin tó ń ṣẹ̀ṣẹ̀ sóṣòṣò wá fẹ́ wa lọ́mọ, wọ́n fẹnu yaran sọ́bẹ̀ kan tó fẹ́ wa lọ́mọ. A bá fẹ́ mọ yín tán, á tọ́jú ẹ̀, á lọ, yóò lọ kíní kan, á ṣe bísínẹ́sì fún un, yóò ṣiṣẹ́. Táwọn ọmọ bá délé wọn yìí láàánú, kí ní í ṣẹlẹ̀? Ọ̀dà gbogbo ọmọ tí ó bá, gbogbo obìnrin tí ó bá, àbọ́kùnrin tí ó bá fẹ́ ọmọ nínú mọ̀lẹ́bí wa yìí látẹ̀ní lọ, ₦10 million cash lọ́gbọ́dọ̀ kọ́kọ́ san ná. Ẹ lè ṣe bẹ́ẹ̀ pé obìnrin nínú mọ̀lẹ́bí yín o, tẹ bá rò pa àwọn obìnrin nínú mọ̀lẹ́bí yín wọ́n tó bẹ́ẹ̀, ẹ wọ́n wọ́ tiẹ̀ táwọn ọkùnrin ò ní máa sá fún wọn. Pé ₦10 million cash àkọ́kọ́ fẹ́ rí iná kó fi dá ọmọ wa lóko òwò, kì í ṣe pé tó bá wọlé tán a máa wá ṣe é hàn kọ́kọ́ kó lẹ̀ ní kárì. Bóyá ẹ fẹ́ fi bá poverty jà nínú mọ̀lẹ́bí yín, ẹ lè ṣe májẹ̀mú bẹ́ẹ̀, kò sáburú. Islam ò dí wa lọ́wọ́ èló ni èèyàn fẹ́ gbà, ó kàn recommend fún wa pé obìnrin tó dáa jù, à ń bọ̀ wá kà ń làwọn obìnrin tí owó eré wọn kì í wọ́n. Kò gbọ́dọ̀ jẹ́ ìnira fáwọn ọkùnrin láti mọ ibi mari toró di òréré kan lásìkò Sayyidina Umar radiyallahu ta'ala anhu tí àwọn obìnrin ṣàwà ń inflate dáórì, ó wá di pé káwọn ọkùnrin tó rí ìyàwó fẹ́, erípa dẹ́dẹ́ ṣiṣẹ́ kù nílẹ̀ Lárúbáwá dìsín. Ẹ bá bọ́ ọmọbìnrin, ọmọkùnrin Lárúbáwá mi pàdé tó gbé yín tẹ́gísí, kí ló ṣe tó ń wa tẹ́gísí? Yóò ní òun ń sa owó erí jọ ni, owó dáórì ní í ṣàjọ. Ó wá lè wa tẹ́gísí yẹn lọ́dún 3, gbogbo tí ń kó jọ ń bẹ̀ pátápátá dáwó, kì í ṣe pé ó fẹ́ ra lẹ̀, ó fẹ́ kọ́lé, owó tí ó fi sanwó erí tí ó kó kalẹ̀ ń káàṣì lẹ́ẹ̀kan náà báyìí fún ìyàwó. Torí wọ́n béèrè líìsì wọn á máa gùn, góòdì ó lè jápòtí ńláńlá kan, tápòtí aṣọ àǹkárá, àpótí aṣọ léèsì làwa ń gbà ní ilẹ̀ wa. Àwọn ń gba góòdì, wọn lé ní àpótí góòdì kan, àpótí kìíní kankan, ó ti gbọ́dọ̀ nílé, ó ti gbọ́dọ̀ ní mọ́tò, ó ti gbọ́dọ̀ ra mọ́tò fọ́mọ àwọn náà. Májẹ̀mú ni tí ò tó bẹ̀ kọ́ mọ́ mu ṣe kan tó má rí. Gbogbo tí wọ́n á fún ní májẹ̀mú yẹn kó tó rí bí meet up ẹ̀, àmọ́ wọn á máa dààmú. So marriage wà expensive ní ilẹ̀ àwọn Lárúbáwá àtọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ àwọn funfun, ẹ̀yìn sọ tàwọn òyìnbó o. Ìyẹn ni n tí Umaru fẹ́ bá jà ńgbà náà radiyallahu ta'ala anhu, kí ẹ ní àwọn ọkùnrin lára, Kódà nígbà míì ẹ̀ ní obìnrin lára torí àwọn bàbá ìyàwó náà ti sọ kínní ẹ̀ di business. Allahu Akbar. Ṣé ẹ̀ dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Islam tó dé tán bá bímọ obìnrin, wọ́n ń pa wọ́n rí mọ́lẹ̀ gẹ́gẹ́ bí kí wọ́n rí pé liability làwọn bí, kò ní fijọ́ kan tẹ̀ láwọn lóko, kò ní tẹ̀ láwọn lodò. Wa idha bushira ahaduhum bil untha dhalla wajhuhu muswaddan wa huwa kadhim. Tán bá sọ pé obìnrin níyàwó rẹ̀ bí, yóò sì banújẹ́, ó lè bu ẹkún. Kò sẹ́ni tí ó dá ń báríkà gan. Kálukú tún mọ̀ ṣe ìyàwó mọ̀ lọ kí gbígbà pé ọ̀pẹ̀lẹ́ wọn lóbìnrin lọ jẹ́ ẹ̀pẹ̀lẹ́ ẹ̀pẹ̀kílẹ̀ wàá ṣe báyìí. Òun ti ń rò pé àbí kó wọn lọ rí mọ́lẹ̀ ni. Ẹlòmíì tí gbẹ́ kòtò kalẹ̀ tíyàwó rẹ̀ bá lóyún, ń jẹ́ obìnrin ń bí obìnrin báyìí, ó lọ rí mọ́lẹ̀. Islam ló dé ló gbégi láṣà yẹn pé wáyé dálmọ̀ ọ̀dà tuṣu ìlàtí bí ayé dẹ́nbẹ̀ ń kó ṣe láti. Àwọn ọmọ tẹ́ rí mọ́lẹ̀ yẹn, à ń bọ̀ wá bí wọ́n ń jọ àlùkìyámọ̀ pé kí lẹ ṣe fáwọn òbí tó rí mọ́lẹ̀. Òbí tó rí mọ́lẹ̀ ó jẹ́ yálà yáyà. Ibi tá a ti yà lọ ni pé irú bóbìnrin ṣe wà tẹ́lẹ̀ nìyẹn kó tó wá di pé Islam wá dé, ó wá fóbìnrin ní value. Ó wá di pé Islam ń sọ pé ẹni bá bímọ obìnrin mẹ́ta tó bá rí wọn tọ́yọ́ wà lìjẹ́ náà. Àwọn èèyàn wá ń du káwọn ọ̀rọ̀ ọmọ obìnrin fẹ́ kankan rọmọ obìnrin bí, nítorí wípé owó tí wọ́n san náà táwọn ọkùnrin ó san fífẹ́ wọn, owó gọbọi ni. Ó ti wá di business, ó ti di source of income. Gbà tó wá di pé kíní ẹ̀ ti ń di ìnira fáwọn ọkùnrin, wọn rí bí meet up bọ̀rọ̀. Ìwọ ò tí ì fẹ́ yàwó ni, kí ló ń wá, kí ló ń wá káàkiri? Owó ni ò tí ì pé. Òun kó wọn ṣe ìyàwó, owó lòun ò ní. Owó erí táwọn mọ̀lẹ́bí ìyàwó ni kó wọn lọ mú wá pọ̀ ni. Ní Umaru bá gerí mímbàrí ńjọ́ kan radiyallahu ta'ala anhu náà, ẹ̀yin obìnrin, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹnìkan lẹ̀ yìí, owó eré rẹ̀ ò gbọ́dọ̀ kọjá báyìí mọ́. Ọba fẹ́ fix ẹ̀ gẹ́gẹ́ bí olórí. Obìnrin kan ló dá Alákẹ́, ó dìde sí i. Obìnrin yẹn ní à ọfẹ́ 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 limit nǹkan tọ́lọ́run ò limit. Tọ́lọ́run sọ pé wa ataytum ihdahunna qintara. Ọlọ́run ní tẹ́ ẹ bá fẹ́ fìyàwó lẹ̀, tẹ́ ẹ fẹ́ fìyàwó lẹ̀ fìmí pààrọ̀, bóyá ẹ tún fẹ́ fẹ́ míì, yìí tẹ́ ẹ fẹ́ kọ̀ sílẹ̀ yẹn, tẹ́ ẹ dẹ̀ ti fún un ní qintaran, tẹ́ ẹ ti fún un lówó erí tọ́wọ́ ti qintar. Kí ni ń jẹ́ qintar? Ẹrù tá a dì sẹ́yìn rànkúnmí tó tóbi. Ọlọ́run ní tẹ́ ẹ ti fún un ní tọ́wọ́ tí tó tóbi tó bẹ́ẹ̀, àbẹ́ ẹ ti ṣe é ládéhùn fún un pé ntọ́ gbà ní gẹ́gẹ́ bí owó erí. Ọlọ́run describe owó erí gẹ́gẹ́ bí ntọ́pọ̀, ìwọ fẹ́ limit ẹ̀. Umar ah ní Umar bá bọ́lẹ̀ lérí mímbà rí pé ah, ó ní gbogbo èèyàn lọ́mọ kéwú, Umaru nìkan ní ọmọ o. Obìnrin yìí túmọ̀ kéwú ju òun lọ. Kò jẹ́ kí Umaru rí bí fix kínní yẹn ń jọ́ náà pé kò gbọdọ̀ kọjá iye báyìí. So Islam tú wa lẹ̀. Obìnrin tó bá wùn lọ́kàn, ó lè sọ pé nǹkan kékeré lòun fẹ́. Bá a dẹ̀ ṣe ẹ bá a ṣe gba obìnrin láàyè láti sọ pé ntọ́pọ̀ ni òun fẹ́. Àmọ́ àwọn afọ́ mímọ̀ kan bí àwọn mọ́ Malik àtàwọn àwọn àìmọ̀ míì, ó dà pé Abu Hanifa náà, àwọn sọ pé a kò gbọdọ̀ kéré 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 kọ́ wá kéré sí rúbọ̀n dinar. Owó erí dáórì tẹ́ gbà àbí tẹ́ fún ìyàwó, ẹ má kàn mọ́ ti ₦5,000 bọ́nú envelope ẹ. Ó wà insulting fóbìnrin yẹn náà. Opinion àwọn ọmọ Malik nù, 10,000 àbà nígbà tí èso ọmọ ẹran lọ fẹ́ ọmọ ẹran gan wọ́n jù báyẹn lọ. Bí wọn bá rẹ ẹran nísìnyí láwọn kára àwọn ibi tí wọ́n ti máa ń tẹran káàkiri yẹn, ẹran kékeré bọ́ọ̀bù ara ó ní ọjọ́ gbọ́dọ̀ níbi ₦40,000 lọ́wọ́ lẹ́ran tó ti gbó. Ọ wàá gba odindi ọmọbìnrin, ọ wá ń ti ₦5,000 bọ́nú envelope fún wa, ó sáré ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Opinion àwọn ọmọ Malik nù. Àwọn ní ó dà, èló lẹ́wàá set? Ànábì ọ̀sẹ́ẹ̀tì nǹkankan, Ọlọ́run ọ̀sẹ́ẹ̀tì nǹkankan, ń bolẹ́ tí fẹ́ rẹ́rìí wọn láwọn set rúbọ̀n dinar. Ìyẹn ni pé owó dínárì kan, owó dínárì lówó tán máa yọ látara gold, èyí tó yẹ sí pé tá a bá máa wo value ẹ̀ lénìí, ọwọ́ ti dínárì kan ní láti wọ́ ti ṣe mọ̀ náírà ń bàjẹ́ sí lójoojúmọ́ ni, but ọgbọ́dọ̀ owó tí ò dín ní ₦200,000. Róbọ̀n rẹ̀, ìdá kan nínú mẹ́rin yẹn kẹ́ dá ₦200,000 yẹn divide by four. So ó gbọ́dọ̀ owó tí àwọn ní kẹ́ ẹ gbà ó kéré jù gẹ́gẹ́ bí dáórì, ó gbọ́dọ̀ jẹ́ around ₦50,000. Around ₦50,000 ní rúbọ̀n dínárì ní ọ̀wọ́ tìlẹ̀ nìyí. So pé òun ní kẹ́ ẹ gbà kẹ́ ẹ fi ṣe máharu dáórì, kò yẹ kó kéré síbẹ̀. Wọ́n á ń bi wọ́n pé kí lẹ gbára lé, níbo lẹ ti rẹ́rìí?
Wọ́n ní sẹ́ mọ̀ pé bó lè bá jalè nínú Islam, ẹni tó jalè tá a fẹ́ gé lọ́wọ́, ntí a ti torí ẹ̀ gé lọ́wọ́, ó gbọ́dọ̀ worth rúbọ̀n dinar. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ worth ìdá kan nínú ìdá mẹ́rin dínárì kan. A ní dínárì kan kò dín ní ₦200,000. Bá a ṣe rò pé rough calculation rẹ̀ lénìí, ó lè tún yàtọ̀ pẹ̀lú bí value náírà bá ṣe ń lókè lọlẹ̀ àti currency míì náà máa yàtọ̀. So tá a bá dá sí mẹ́rin, ìdá kan rẹ̀ ń jẹ́ ₦50,000. Òun lè yín ó jí gbé tí wọ́n fi ní ẹgẹ́ lọ́wọ́ and above. Iye tó bá ti worth iye yẹn lọ sókè bẹ́ẹ̀ ni wọ́n ní ẹgẹ́ lọ́wọ́ nínú ṣẹ̀ríà. Wọ́n ní ìdí táwọn fi lọ́ọ́ mú case olè wá sínú case marriage òun ni pé, ṣé ẹ mọ̀ pé olè, wọ́n gé nǹkan kan nínú ara ẹ̀ ni, wọ́n gé part of ara ẹ̀, part of the body ni wọ́n yọ lára ẹ̀, wọ́n yọ ọwọ́ kúrò lára ẹ̀. Kí dẹ̀ ni in tó ṣe, in tó gbé, ọ̀ràn tó dá? Ó gbé in tó ti lé ní ₦50,000. Wọ́n wá láti gé ọwọ́ rẹ̀, àbí? Bẹ́ẹ̀ náà lóbìnrin. Ṣe mọ̀ pé ara rẹ̀ là ń gba nǹkan kan lára ẹ̀, à ń yọ nǹkan kan kúrò lára ẹ̀. Kí ni tá à ń yọ kúrò lára ẹ̀? Àbálẹ́ ara ẹ̀, àbálẹ́ ara ẹ̀. Bí ìgbà pa ṣe é léṣe náà ni ajá, àbí ẹrẹ́ nǹkan kan lára ẹ̀, ẹ ti dá ọgbẹ́ sí i lára. So ńgbà tẹ́ ẹ bá ti dárú ọgbẹ́ bẹ́ẹ̀ sí i lára, èyí tí ó yẹ kẹ́ ẹ san nítanràn, ẹjọ́ dàbí ìgbà pé wọ́n gé olè náà lọ́wọ́. Kí náà ti torí ẹ̀ gé lọ́wọ́? Ó gbé ₦50,000 above. So bẹ́ẹ̀ náà ni obìnrin tẹ́ ẹ bá láṣepọ̀, tẹ́ ẹ wá já àbálẹ̀ rẹ̀, ẹ fóun náà ní ₦50,000 above. Ẹ̀rí yẹn ó weak. Àwọn wọn ní ń tá a ṣáàrí bíi istinas náà ń perú ẹ̀, ẹja fẹ̀rí yìí, ẹja fara tì í kínkínní nígbà tá a rí ẹ̀rí rárá, pé èyí tó burú lọ́dọ̀ àwọn ni pé káwọn tú àwọn èèyàn lẹ̀, pé ẹni tí yó bá gba ₦5 kó máa gba ₦5, pé why insulting fóbìnrin kí ẹ fún ní owó tí ò nítumọ̀ láti fi lè bàbàrà obìnrin. Kí n tó kọjá ń bẹ̀, ẹlòmíì lè máa wò kí á ₦50,000, Islam lè ìyẹn jí ₦50,000, ẹni wọ́n máa gé e lọ́wọ́. Ah, us wo leléyìí? Ṣé ẹ mọ̀ pé same person tó jalè tó jí ₦50,000 yìí, òfin Islam lérí rẹ̀ ni pé tí kò bá ṣẹ̀, tí kò bá rò, tí ò jalè, tẹ́nìkan bá wòsàn tó gé e lọ́wọ́ innocently, wọ́n gé e lọ́wọ́, ẹni tó gé e lọ́wọ́ yẹn, tá a bá ní kó sanwó tanràn, ṣé ẹ mọ̀ pé owó tán ní kí ó ń tọ̀ wọ́n san kì í ṣe owó kékeré, owó tó pọ̀ ni. Wọ́n ní nísfù díà ní kó san, tó bá ìlàjì owó ẹni tó pààyàn. Mo rò pé lọ́wọ́lọ́wọ́ báyìí ní náírà, owó ẹni tó pààyàn, tá a bá wo ti value rẹ̀ ní owó tí ṣẹ̀ríà Islam ní kó san, tá a bá wo tí náírà dà lé ní, bóyá yóò ti mọ́ lọ bí ₦200 million. Ìyẹn ni pé ẹni bá gé èèyàn lọ́wọ́, ọwọ́ tí ọ̀sẹ̀ tí ó rò, ìlàjì ₦200 million ni wọ́n ní ó san, ìyẹn ₦100 million. Ọwọ́ tí ọ̀sẹ̀ tí ó rò, ṣé kò tí wá contradict ara? Túmọ̀ sí pọ́wọ́ yẹn worth 100 million, àbí bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ tí ọ̀sẹ̀ tí ó rò, ọwọ́ tí 100 million. Ọwọ́ tó wá jalè tó jí ₦50,000, wọ́n ní ẹ gé. Ṣé ẹ mọ̀ pé ó yẹ kí ọwọ́ yẹn lè jí 200 million kan tó gé nígbà tó ti worth 100 million yẹn? Ó yẹ kó ẹ pé níjọ́ tó bá jalè náà, tó bá ti jí tó 200 million nìkan tó gé. Ẹ̀wọ̀n á ní ntọ́fà tó fi yẹn fi yàtọ̀ ní pé, ṣé rí níjọ́ tó wà innocent, ó ní value, ó high, ni wọ́n fi ní tẹ́nìkan bá gé e nígbà wọn, àfi kó ń tọ̀ wọ́n san 100 million. Ṣé rí níjọ́ tó bá ti mọ̀ náà, bá ti lọ mú nǹkan ní nǹkan, value rẹ̀ ti diminish, value rẹ̀ ti decline. Nítorí bẹ́ẹ̀, ₦50,000 ti tó láti gé e níjọ́ tí ò ti mọ ibi tí ìyẹn máa gbé mọ́ òun, tó ti mọ bí yẹn ṣe lọ mú nǹkan ní nǹkan, ₦50,000 ti tó láti yọ ọ́ kúrò ńbẹ̀. So n ta fẹ́ lò ní pé ibẹ̀ làwọn Málíkì àtàwọn àáfàá míì ti lọ mú ẹ̀rí pé òkè tán bá lè ní obìnrin ẹ ọkọ ẹni tó jalè, ká yọ ọwọ́ rẹ̀ kúrò lára ẹ̀ nítorí wípé ó gbé ₦50,000 above. Obìnrin tẹ́ jábàálẹ̀ rẹ̀ náà, tẹ́ dín nǹkan kan kù lára ẹ̀, ẹ san tó bá worth iye yẹn àbí jù bẹ́ẹ̀ lọ fún un.
Ó burú jáì lọ́dọ̀ tí wọ́n kọ́ máa ti ₦10,000 bọ́nú envelope, àbí kọ́ máa fi 5,000, ₦2,000 síbẹ̀. Insult ló jẹ́ fóbìnrin tí tó fẹ́ fẹ́. Àmọ́ o, ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣerú ẹ̀ náà, ẹ má jà tọ́ra àwọn ẹlòmíín sì gbọ́yé wọ́n ṣe bí owó pépà àti cash tá à ń fi sínú envelope ń jọ marriage, òun nìkan lówó igi. Ọ̀pọ̀ nínú ẹbí níjọ́ tá a bá ti lọ yọjú sí wọn, tá a ṣe introduction mọ́ mi mọ́ ni wọ́n ti kọ list fún wa àwọn nǹkan tá a gbọ́dọ̀ mú wa. Ṣe rá àwọn nǹkan tán ṣe májẹ̀mú yẹn náà nínú dowry lọ́wọ́ o. So tó bá dijọ́ ìyàwó, tó bá ti bóyá wọ́n béèrè ẹ̀kọ́ aṣọ pìtìmù kan, pìtìmù ni wọ́n gbé lọrin, kí ni wọ́n ṣe ń pè, apẹ̀rẹ̀ ńláńlá, bóyá briefcase kan, aṣọ òkùnú ẹ̀ tí ó tóbi. Wọ́n dẹ̀ ní aṣọ tó níláárí làwọn fẹ́ kọ́ wa ń bẹ̀ mọ́kàn ra àǹkárá, àwọn àǹkárá kan tí àǹkárá eléwédú síbẹ̀ o, àwọn aṣọ tí ó bá ṣe dáadáa kó kúnú ẹ̀. Wọ́n tún fún wọn láwọn nǹkan míì tó gbọ́dọ̀ rà wá: iṣu iye báàgì báyìí, ráìsì iye báàgì báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Gbogbo ẹ̀ náà ní tọwọ́ ₦500,000. Ẹ̀ ń try láti ṣàdúgbò ẹjọ́. Ẹ wá dójú agbo, wọn á ní kí ni nǹkan márùn nínú márùn náà, gbogbo yìí tó ti sàn yẹn wà. Tó o bá fi 5,000 sínú envelope ńgbà náà, kò sábúrú mọ́. Gbogbo ẹ ti dira wọn mú, ó ti wọ 500,000, ó ti above. Nínú owó erí ní gbogbo nǹkan tẹ́ tí wọ́n fi sínú list tó gùn náà ló wà. So àwọn Imam Málíkì ní àfikọ́mọ́dínkù ní iye táwọn sọ yìí. Bẹ̀tí ń tá a rí látọ̀dọ̀ Anabi sallallahu alaihi wasallam ní pé arákùnrin kan ó fẹ́ fẹ́ ìyàwó. Arábìnrin kan ló wá bá anabi, ló ṣàgbé rẹ̀ tọrọ fún anabi pé, "Anabi, ó fẹ́ mi ni, ó fẹ́ mi ni, ó fẹ́ mi ni." Wọ́n lá anabi ọmọ èsì tí ó fún gẹ́gẹ́ bí onítìjú tí kì í sì fẹ́ kànyàn lábùkù, kì í fẹ́ họ́tì èèyàn, àti sọ pé yìí fi ọ. Anabi ò fẹ́ sọ bẹ́ẹ̀. Anabi wa dorí kodò, anabi ò fẹ́ wọ́dọ̀ rẹ̀. Àwọn táwọn à ń bẹ̀ tí mo ti ń ṣẹlẹ̀. So nìkan nù sàbẹ̀ fún wa yọjú, ó ní anabi sọ̀rọ̀ sálàm ó sì fi fẹ́ mi tí wọ́n bá fẹ́. So lànàbì bá ní òun yọ̀ǹda, arábìnrin yẹn náà ní òun yọ̀ǹda tá ànábì bá ti yọ̀ǹda òun fún. Ànábì wa fẹ́ fi wọ́n fúnra wọn. Ànábì wa ní kí lárákùnrin yẹn ní, kí ló ní tó fi fẹ́? Ìyẹn ní pé ní dáórì, owó erí tí màá fi yọ̀ǹda rẹ̀ fún ọ, tá a fi so igi yín papọ̀. Ó lóun ò ní nǹkan kan. Ó tiẹ̀ ní nǹkan kan ni, ó dá wá nǹkan kan tiẹ̀ wá nǹkan kan wàláwó. Ó ní iltemis wàláwó, iltemis wàláwó khataman min hadid. Tiẹ̀ wá kódà bó ṣe òrùkọ onírin ẹ, ti gold ò ní, ti silver ò tún nírin ní, ò lórúkọ onírin, òkà akúsan ní, ò ní nǹkan kan. Ó lóun ò tún níyẹn náà. So tó máa nẹ́bí rẹ̀ dì láti gba òrùka onírin tí ò ní nǹkan kan tó wọ́ọ̀tì, ajá sí pé tó bá kéré jù bẹ́ẹ̀ náà lọ, a lè fi so igi tí ó dẹ̀ so, ìyẹn lè fi ṣe dáórì tí yó dẹ̀ tó. In the end, nígbà tí ò rí kankan mú wá, àwọn yóò dá kí ló mọ̀ nínú Kùránì? Ó ní mo mọ súrà báyìí àti súrà báyìí. Ó dà ké èyí tó ké nu Kùránì yẹn náà, ṣọ́ tẹ̀wọ̀ obìnrin lọ́rùn? Ó tẹ̀wọ̀n lọ́rùn, ó ti dà báwọn náà. Kùránì ló padà fi ṣe owó erí. So n ta fẹ́ lò níbẹ̀ ni pé wọ́n tú wa lẹ̀ ńbẹ̀. Gbogbo tí ó bá ti tẹ́ lọ́kọ láyà lọ́rùn láti gbà lọ́wọ́ ara wọn, ó ti tó ní owó orí àti nǹkan igi. Nínú májẹ̀mú tí àwọn àáfàá tún máa ń sọ, táwọn kan máa ń pè ní májẹ̀mú, kí n má sọ pé gbogbo aláàfáà, táwọn kan máa ń pè ní májẹ̀mú, àmọ́ ìtọ́lá láàfíà jù ní pé kì í ṣe májẹ̀mú bí marriage, òun ni alkafaa, kí ọkọ àti aya, àbí ká sọ pé ọkùnrin kó jẹ́ kúfúù, kó bá dọ́gba obìnrin tó fẹ́ fẹ́, toróbìnrin jura wọn lọ. Wọ́n lè jọ jẹ́ obìnrin kí ó yẹ sí pé irú ojú ara kan náà wọ́n ní bẹ̀tì ipò tí wàrà fáwọn ba'dakum fawqa ba'din darajat, ipò tọ́lọ̀ ń gbéyàn sí láwùjọ àmọ́ jura lọ. Ó fẹ́ fẹ́ ọmọ èèyàn ńlá, ọmọ olókìkí èèyàn lóbìnrin. Ọba ó fẹ́ fẹ́ ọmọ ẹnìkan tó lówó lọ́wọ́, bọ̀rọ̀kìnní ni wọ́n, olówó ni wọ́n nú ẹbí wọn lóbìnrin. Ìpalẹ̀mọ́ àti ń tá a fẹ́ kọ́ wọ́ọ̀tì wọ́tọ̀ fẹ́ fẹ́ gan lọ́kùnrin kò ní dàbí nípa fẹ́ fẹ́ ọmọ tálẹ́kà àbí ọmọ ẹnìkan tí ayé ọmọ. Àwọn àáfàá kan ń ṣe ṣìrọ́tù kàfáà wípé a fẹ́ kí ọkùnrin tí ó bá fẹ́ obìnrin kó bá a dọ́gba pẹ̀lú social status yẹ níjọ́ tẹ́rú ń bẹ láyé. Ìwọ ọkùnrin tó jẹ́rú, ò gbọ́dọ̀ máa lọ tóòsì Obìnrin tó jẹ́ ọmọlábí tó ní bíbí, àbí kóbìnrin yẹn náà wá lóhun fall in love, ta lọ fall in love fún? Kan wá ní bọ̀dá kan tí ń ṣe mẹkáníìkì ní níwọ̀ ọmọ tán run wó lé lérí, ìwọ ọmọ billionaire, ọmọ millionaire, bọ̀dá kan tí ò wá lówó lérí. Mẹkáníìkì tán jẹ́ millionaire náà wà o, àmọ́ èyí tí ń sá sábẹ́ mọ́tò tí ń dọ̀tí tí kò ká ₦5,000 lóòjọ́, ìyẹn lọ wá ń tẹ̀lé káàkiri ń pé o fẹ́ fẹ́, o fẹ́ fẹ́, ń pé ìfẹ́ fọ́jú. Àwọn àfọ mímọ̀ kan ní má jẹ́ kífẹ́ rẹ̀ ọ fọ́jú jù bẹ́ẹ̀ jẹ́ débẹ̀ o. Ìmọ̀ márèjì yẹn ọ̀ lálàáfíà tẹ́ bá ṣe irú márèjì bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn. Wọ́n ní kò lálàáfíà. Wọ́n ní ọkùnrin gbọ́dọ̀ bá obìnrin dọ́gba. Májẹ̀mú yẹn lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfa kò nítumọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn fẹ́ra wọn bọ́n bá ṣe fẹ́ fẹ́ra wọn, nítorí ààrẹ rí kan tó dájú látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, àbí ní láti inú alukur'an, látọ̀dọ̀ anabi, àbí látọ̀dọ̀ àwọn sọ̀hábà tó dẹ̀ lálàáfíà dáadáa wípé májẹ̀mú lélẹ́yìí nínú marriage. Àwọn tán fẹ́ẹ́ fi ṣe májẹ̀mú wọn ni a ṣe bí Sayyidina Umar radiyallahu ta'ala anhu wo sùnjọ́ kan, ó ní la'amna anna furuja dhawati al-ahsabi illa min al-akfa. Màá make sure wípé òhò àwọn obìnrin, abẹ́ àwọn obìnrin tí wọ́n jẹ́ ọmọ obìnrin tó nílé, tó lọ́nà, tó ní bíbí, màá rí i wípé àwọn ọkùnrin tó bá fit, tó lè withstand irú wọn ní ọmọ rí wọn fẹ́. Gbogbo igi tán bá gbé wá síwájú mi, àbí ìdájọ́ tán bá gbé wá pé ẹ bá wa so wọ́n papọ̀, tọkùnrin yẹn ò bá wọ́ọ̀tì obìnrin yẹn, ìlíjú wọn ríra wọn fẹ́. Ọ̀rọ̀ yẹn ò lálàáfíà dáadáa pé Umaru sọ bẹ́ẹ̀, àmọ́ àwọn àfáà tán fi ṣẹ̀rí àwọn lò ó. Wọ́n tún lọ Ànábì sallallahu alaihi wasallam sọ pé la tunkihu nisaa illa minal akfa. Ìyẹn náà ṣàdísì tó lálàáfíà. Ẹ má fi fáwọn obìnrin yín, ọmọ obìnrin tẹ́ bí, ẹ má jò rẹ nìkan fẹ́ àyàfi àkífà, ọkùnrin tó bá bá a dọ́gba. Nígbà tí òun kàwé, ó parí, ó ṣe masters, ó ṣe kinní kan, ẹ wá fẹ́ fi fún yẹn, ẹ wá lọ fi fẹ́ nìkan tó gọ̀, tí ò ka nǹkan kan, tí ò mọ nǹkan kan. Ẹ̀yin gan ti pave ọ̀nà fún problem láàrin àwọn méjèèjì. Ìfẹ́ tó bò wọ́n lójúlé nìyẹn, tó bá yá yọ padà sí kúrò lójú wọn, wọ́n padà rí reality ní pé àwọn ọ̀dọ́gba. Ọ̀rọ̀ tí àwọn àfọ mímọ̀ tí wọ́n ń ṣe májẹ̀mú yìí sọ, ó dàbí ọ̀rọ̀ pé kò sọ̀rọ̀ ńbẹ́. Ànábì sàlám kọ́ ló ṣe májẹ̀mú yìí, so ń bọ́lẹ̀ ti rí. Àmọ́ bó ṣe léwu kọ́ mọ ìlàkà ìwà ńbẹ díẹ̀. Bá a bá lè pè é ní májẹ̀mú, ẹja pè ní ládàbí nínú ẹ̀kọ́ tí yẹn fi márì. Ẹ̀kọ́ mọ̀ wa ara jẹ́ kan. Ìwọ ọkùnrin, òun wọ́ ọmọ olówó káàkiri tí ó mọ̀ kó bàbá rẹ̀ wá fún ọ, ó lè dùn lọ́wọ́, ó lè dùn lọ́wọ́ bẹ̀rẹ̀. Tó bá ti ń bá a lọ, padà mọ̀ pé ó ṣe ọjà rà, torí pé nínú tí mo dùn mọ́kùnrin nínú relationship ní pé kóun ó jẹ́ baálé ilé náà ní kẹ́nu rí ó tọrọ lọ́dẹ̀dẹ̀. So tóbìnrin yẹn bá fi ìfẹ́ bẹ̀rẹ̀ fún ọ lọ́wọ́ bẹ̀rẹ̀ sí orí, tó bá ti rí kóun lòun gàrí rẹ̀, òun ni òun lòun ṣe dúdú bùkátà nulẹ̀, kò sí bó ṣe lè fi tẹríba yẹn, kọ́ mọ́ fi tẹríba yẹn sínú wà, kọ́ mọ́ fọ́ọ̀sì ẹ̀ tó bá padà yá, ọ́ padà mọ̀ níbi èdè tí fi ń bọ́ lò yìí pé ọ̀dọ́ ó ti fojú hàn pé òun ní sanwó oúnjẹ wá nulẹ̀ yìí. Kò ní dàbí ó lè jáde ńjọ́ mi tí ò ní rántí, kì í ṣe pọ́ mọ̀ọ́mọ́, ó lè má rántí dágbére fún ọ, torí kì í ṣe pọ́ fẹ́ fún lówó mọ́tò. Kí ni kókó rẹ nípa àrìn àjò tó fẹ́ rìn gan tí ó fi wá kọ́rọ̀ tiẹ̀ lọ́kàn kó òun gbọdọ̀ dágbére fún ọ? So tó o bá ti lọ kọjá yìí ara rẹ, tó ń wọ́ ọmọ olówó káàkiri, tó ń wọ́ ọmọ èèyàn ńlá káàkiri, pé nítorí nǹkan ń wọ́ náà, òun wọ́ opportunity, irú àwọn ẹ̀gbin tí ó padà máa kàn án nì. Tó bá fẹ́ kọ̀, ò ní ìdí kọ̀. Obìnrin tó sanwó rẹ̀, ò ní ní gbogbo ẹnu láti sọ pé kílé tó wọlé ní táìmù yìí, lóun wá bí ó ṣe dáa lọ ni, bí wo ó ṣe jẹ lòun wá lọ, torí òun lòun ń bọ̀. Àbótiẹ̀ wá ara aṣọ kan fáwọn ọmọ obìnrin tó bí fún ọ, ló wá ń sọ, "Ah, èmi ò láìkí káwọn ọmọ mi máa múra báyìí, mo fẹ́ kí wọ́n máa múra decently." Yóò bí ọ pé aṣọ tó rà wálé dà fún wọn. So kínní yẹn, ẹ̀kọ́ mọ̀ wa ara ó ṣe pàtàkì níbi àmárì. Tẹlomi ọba choose, ó lè lọ fẹ́ obìnrin kan tí ó tí bóyá beauty rẹ̀ náà kọjá ẹ, ọkọjá level wọ ọkùnrin ọ̀hún, pé ọ̀dà rẹ̀ láàmú bẹ́ẹ̀, torí àwọn kan kò ní pẹ́, kò ní jìnnà táwọn kan mọ̀ sọ fún obìnrin ọ̀hún pé, ah, ṣé irú ẹni tó ayẹ kọ́ fẹ́ ni wọ́n tó fáyìn tó tó báyìí, wọ́n tó wọ́n ń dalé rẹ̀ rúbọ wa nù. Yẹn máa mọ̀ wà ara tí yẹn bá ń select, ah, pé kọ́ mọ̀ wà ń tọ́ da o, bẹ́ẹ̀ tí máa mọ̀ ẹ máa ṣẹnu rẹ ní dèdè síbí, kọ́ mọ́ kọjá iye ara rẹ, kínú lé rẹ ó lè dùn, kó dẹ̀ lè lálùbáríkà. Àmọ́ ìtàwọn àfa máa ń focus lé lérí ju bí ọ̀rọ̀ kàfá, òun lọ̀rọ̀ ẹ̀sìn ẹ, òun lọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ rí i pé obìnrin tẹ́ bá fẹ́, Kẹ́sìn yẹn ó dọ́gba pẹ̀lú ẹ̀. Obìnrin tó lẹ́sìn, tó kẹ́kọ̀ọ́, bóyá ó lọ lé kéwú, kì í ṣe gbogbo obìnrin tó lọ lé kéwú ló lẹ́sìn o, ẹ má sì mí gbọ́ o. Àmọ́ ẹ̀sìn wà lára ẹ̀, ń kírun wákàtí márààrún, ń ṣe dáadáa. Ẹ wá ń wá ìyàwó fọ́mọ tiyín ọkùnrin tí ń ṣe wọ́nranwọ̀nran, ń mugbó, ń ṣe rádaràda káàkiri. Ẹ wá fẹ́ kó yí padà, ẹ wá ń wóbìnrin tó dáa kan tẹ́ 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 so mọ́. Àwọn kan táwọn ṣe wàhálà lérí ọmọbìnrin tiwọn, ẹ wà lọ mú ọmọ wọn, ẹ máa ń fẹ́ dákun kó fẹ́ ọmọ wa yìí, àròkè tó bá fẹ́ yóò change, àròkè tó bá fẹ́ yóò change. Ẹ wá fi fún wọn, ẹ fi wọn fúnra wọn. So àwọn àfáà tó ń ṣe kàfá ànímọ́jẹ̀mú wọn nínú igi kọ́lẹ̀ ń so yẹn, torí pé bó pẹ́ bóyá ẹ padà sọ ọmọbìnrin yìí dìdàkudà nínú kí ọkùnrin yìí ó jèrè ẹ̀kọ́ sọ ọ́ di báwọn òbí rẹ̀ ò ṣe tọ́, àbí kàn sì mọ̀mọ́ kan mọ̀ jà ń gbogbo gbà gbogbo gbà ní kan mọ̀ fa wàhálà. Tọrọkùnrin mu gbó, mu tinú ilé, eléyìí sì ni wọ́n tọ́ bẹ́ẹ̀. Background tó ti wá, background mímọ́ ni. Lẹ́yìn kan kírun, kan ṣàzíkìrì, kọ́ lọ lé kí kọ́ lọ lé ìwé, kọ́ mọ nǹkan míì nínú life. Eléyìí ọkùnrin ọyọ ọkọ rẹ̀ ọ lọ klọ́ọ̀bù, yọ mu tí wálé, yọ mọ wọ́n lẹ́lẹ́. So kò ṣe déédéé ara wọn. Tá a bá ń wá kàfá àkáwá síbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ìyẹn làwọn májẹ̀mú méjì tí a tún fẹ́ fi kún àwọn èyí tá a ti sọ sẹ́yìn. Naam, àwa fẹ́ sọ̀rọ̀ nípa àwọn májẹ̀mú táwọn èèyàn ń tọwọ́ dá, àwọn májẹ̀mú tí àwọn èèyàn ń tọwọ́ dá níbi marriage, wípé mo fẹ́ wọnú marriage bẹ̀tí mo ní májẹ̀mú kan lọ́wọ́. Ǹjẹ́ májẹ̀mú yẹn tọ̀nà nínú Islam àbí ọ̀tọ̀nà? So ìran mẹ́ta ni májẹ̀mú. Májẹ̀mú tí yẹn lè finú ara ẹ̀ ronú pé mo fẹ́ ṣe májẹ̀mú fọ́kọ tí mo fẹ́ fẹ́, pé bó ṣe gbọ́dọ̀ máa ṣe ní níjọ́ tó bá ti ṣe báyìí mọ́, igi yìí máa túká. Ó wà negotiable, ní tán pè ní contract marriage, gẹ́gẹ́ bá a ṣe ń tẹnu mọ́. Kìí ṣe bí contract tá a mọ̀ sọ pé ah, kò dàbí irun, kò dàbí àwẹ̀, tá a wà sọ pé a lè fọdún orí wá sí, a lè fọdún orí sí, a lè fàṣà sí. So ó ní òun ṣe pẹ̀lú àṣà, ó ní òun ṣe pẹ̀lú kí lo fẹ́ nínú life rẹ, kí ni taste rẹ. So o lè tailor marriage yẹ gẹ́gẹ́ bí taste rẹ, tí ó bá ṣáà ti tako ntọ́lọ́run bá lóun ṣe ní májẹ̀mú tá ànábì náà ṣe ní òfin. Wàá rò pé lápèjúwe, ọ̀fẹ́ ọkọ tó bá fẹ́ o, ọ̀fẹ́ kó jẹ́ ni tó há Quran. Tí ó bá ti há Quran ò lè fẹ́. Ṣẹ̀wọ̀n kí májẹ̀mú ni? Kò sínú májẹ̀mú erigun marriage, kò sínú dodo májẹ̀mú tàǹkà. Ìwọ lọ tọwọ́ dá májẹ̀mú yẹn fúnra rẹ̀. Sọ àwọn afáwa ni májẹ̀mú, ẹja categorize wọn sí mẹ́ta. Àwọn májẹ̀mú kan tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, májẹ̀mú yẹn gẹ́gẹ́ ó relate mẹ́sìn. Irú àwọn májẹ̀mú bẹ́ẹ̀ á tẹ́wọ́ gbà. Mo fẹ́ kọ́ hal Quran kó o tó lè sọkọ mi. Ṣé o fẹ́ fẹ́ mi? Ó ní bẹ́ẹ̀ ni, ọ lọ hal Quran. Mo rẹ́ni tó ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ wa kan ṣàdédé ni mo kàn tún kàn gbà, ó ti há Quran tán láàrin ọdún kan. Lágbájá ó ní ìyẹn, ó ti há Quran tán, òun há tán. Eré àbáwádà mo sì ṣí, mo sì ń bí, ó sì ń dáhùn. Nígbà ó sì gbà wọ́n lọ́dún kan náà ni. Kí ló ṣẹlẹ̀? Ó ń ṣe bẹ́ẹ̀ mọ́ lágbájá tóun fẹ́ fẹ́. Okay. Àwọn padà bọ̀rọ̀ débì kan tó ní àfikún wọn hal Quran. Òun wá ṣe tóun bá ti há Quran ṣe, ó ní pẹ̀lú ògùn Ọlọ́run. Bí n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí jẹ̀mọ́, ń bẹ́ ń lé rẹ̀ tán bímọ fúnra wọn o. Láti ọdún kèló ẹ 2006 kọ́nù ẹ, wọ́n ń bẹ́ ń lé ara wọn tán bímọ fúnra wọn dì sí. Obìnrin yẹn ṣe májẹ̀mú kí tó bá ti há Quran máa juwọ́lẹ̀. Arákùnrin yìí sì há Kùránì láàrin ọdún kan. Bó ṣe ṣe ní òye mi, bí ó lọ tirẹ̀ mọ́nú kànga kan ní ó ṣá há Kùránì yẹn tán láàrin ọdún kan. Ìgídẹ̀ so sọ wá gbàgbé lẹ́yìn tán so igi tán àbí ọ̀gbàgbé yín lèmi ọmọ náà. So àwọn májẹ̀mú ẹ̀sìn nu. Májẹ̀mú mi tún lè wà tó yàtọ̀ sílé yẹn. Mo fẹ́ kọ́ lọ lé kéwú kí n tó lè fẹ́, mo fẹ́ kọ́ ọmọ Alukurani ká, tó bá mọ Kùránì ká yìí lè fẹ́ ọ. Mo fẹ́ kó yí padà yé kírun wákàtí márààrún. Níjọ́ tí irun bá ti mọ́ ọ lára, yọjú sáwọn òbí mi ní dáhùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú májẹ̀mú ẹ̀sìn. Àwọn àfáàfẹ́ kò lè rí i pé gbogbo irú májẹ̀mú báyẹn á tẹ́wọ́ gbà. Contract ní tẹ́ ṣe sínú contract pé marriage wo dúró lórí ẹ̀sìn. Àbí kóbìnrin ṣe májẹ̀mú pé òkè wọn lọ́kọ ọkọ ló lórí aya, ìjọ Monday àti Thursday mo fẹ́ máa gbààwẹ̀, mò ń bọ̀ wánú marriage yìí, àmọ́ àwẹ̀ tàtà wá àwọn ní kò tọ́ fún mi láti gbà láì gbà yọ̀ǹda ọkọ. Tí n bá dẹ̀ gbà yọ̀ǹda ọkọ, ọkọ láǹfààní lọ́sàn-án àwẹ̀ tí ìbá ti ṣàwẹ̀ dandan láti sọ pé ó yá, afẹ́ jọ ní nǹkan papọ̀, pàwẹ̀ tì.
Èmi fẹ́ ṣe nínú májẹ̀mú kí n tó wọnú márèjì pé níjọ́ tí n bá ti mú àwẹ̀ yìí mọ̀ gbà ní Friday, ní Thursday àti kinní kan, níjọ́ tí n bá ti ń gbà á bá yẹn, ò ní interrupt yẹ. Tọkùnrin yẹn náà bá fara mọ́ nínú contract, kò tó bẹ́ẹ̀ láti yí ohun padà lẹ́yìn tó bá wọlé ẹ̀ tán. Ìran májẹ̀mú kejì, òun ni àwọn májẹ̀mú tó yẹ sí pé wọ́n lálàáfíà, àgbà wọ́n fẹ́ni tó bá fẹ́ fi sí fẹ́ni tó bá fẹ́ fi sínú contract yẹ, àmọ́ yàtọ̀ sí báwọn yẹn ṣe máa ṣe. Lápèjúwe, kóbìnrin yẹn sọ pé òun ready láti jẹ́ ìyàwó, àmọ́ o, òun ò ní fi ilé bàbá òun lẹ̀ o, inú ilé bàbá òun lòun mọ̀ lòun ó ti máa ṣe ìyàwó fún ọ, ló sì máa ṣọkọ fún òun. Òun ló mọ reason. Bóyá ó rí pọ́kọ tóun fẹ́ fẹ́ yìí, wọ́n fẹ́ lọ rent ilé fóun ni, bàbá àwọn ní property tó pọ̀ káàkiri, kí lòun máa lọ rent ilé sí? Ọmọ àgbà ilé sí títí títí fóun, ilé ọlọ́lá lòun ti ń bọ̀ wá, òun wà nílé bàbá òun. Àbí reason tó tún better jẹ́lé yẹn lọ, wípé lápèjúwe, bàbá rẹ̀ ti dàgbà, nínú gbogbo àwọn ọmọ tí bàbá yẹn bí, kálukú wà l'abroad, òun nìkan ló wà nítòsí tí ń tọ́jú bàbá yẹn. Àwọn òròpó tọ́ káwọn gbọmọ ọ̀dọ̀ fún bàbá yẹn, àmọ́ tí ẹ fẹ́ gbà wọn tí ì rí, òun nìkan ní mójútó bàbá, àbí bàbá yẹn sick, òun wá fẹ́ marry, kóun wá fi lélẹ̀, ta ni ó dúró ti bàbá? So látara bẹ́ẹ̀, máa wá ṣọkọ fóun nínú bíi ilé bàbá òun náà lòun wà. Májẹ̀mú ni tó yàtọ̀ sí responsibility tí sẹ̀ríà dìlé ọkùnrin lérí. Ntí sẹ̀ríà dì lọ́kùnrin lérí ni pé ìwọ ni kò provide ilé tíyàwó rẹ̀ ó máa gbé. Askinuhunna min haythu sakantum min wujdikum, bọ́lọ̀ ń ṣe wí nù. Ibi ẹ bá ń gbé nínú ilé yín, irú ibẹ̀ náà ní kẹ́ jẹ́ kíyàwó yín ó máa gbé. So ọkùnrin ló yẹ kó provide ilé. Obìnrin wa ń sọ pé rárá, mi ní fi ilé bàbá mi lẹ̀. Irú májẹ̀mú bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ afá Ìsìláàmù faramọ́ pé tó bá ti tẹ́ ọkùnrin, tẹ́ bá ti jọ negotiate ní terms and conditions bẹ́ẹ̀ wà negotiable. Àbí mo gbọ́ pé wọ́n ní Kánò ló ti wá, ah, èmi ò lọlẹ̀ Haúsá o, ìyìn lọlẹ̀ Haúsá o, ilẹ̀ Yorùbá yìí náà mo fẹ́ wà, ìyìn ní jáde Lagos State yìí, ọba gbalé fún mi, gbà á sí Lagos State yìí. Àbáwọn òbí ọmọ náà wọ́n ṣe májẹ̀mú bẹ́ẹ̀, àfẹ́ káwọn ọmọ ọmọ tàlàǹgà káàkiri, ẹ kí wọ́n á jẹ́ sí pé ọmọ kan wà ní kinní kan torí okùn ẹbí wa, àfẹ́ kó mọ difficult, àbá láìkí à ń ṣòde ẹ̀ ń so kọ́mọ tó wà lábùjọ tó wálé kíkiní, ah, Èkó ìlàjọ fẹ́ wà nítorí tíjọba tí bá dé. Irú májẹ̀mú bẹ́ẹ̀ tán bá ṣe, àbí for any good reason, ó wà negotiable, tó bá tẹ́ ọkọ lọ́rùn, tí ó bá tẹ́ ọkọ lọ́rùn. Àmọ́ ò ní gbarú májẹ̀mú bẹ́ẹ̀ níjọ́ tẹ́ bá ń so igi, kọ́ wá dẹ́yìn igi, kọ́ máa yí padà, kọ́ máa ní ọkọ lórí ọkọ láláṣẹ lórí aya. Gbogbo èyí tó ń wíyàn ọba tọlọ́run mú mọ́ o. Mọ́ kó ti òfin ẹ̀sìn àbí májẹ̀mú ẹ̀sìn pé ànábì ní kọ́kọ́ kíyàwó gbọ́rọ̀ sí ọkọ lẹ́nu. Òun tó ní kíyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu ló ní kí wọn náà mú májẹ̀mú tó bá ṣe. Àwòfó bí lọ́hùn kó di májẹ̀mú tó bá ti ṣe, ó ní ó mú ṣẹ. Wọn lánàbì sọ̀rọ̀ sọ́làm sọ pé inna ahaqqa shuruti antufu bihi mastahlaltum bihi al-furuj aw kama qala. Èyí tó ṣe pàtàkì jù nínú májẹ̀mú tọ́mọ ènìyàn ní láti múṣẹ láyé, òun ni májẹ̀mú tó fi sọ abẹ́ obìnrin dẹ̀tọ́, májẹ̀mú tó ṣe ẹ tó faramọ́, àdéhùn tó ṣe níjọ́ tán ṣe májẹ̀mú yẹn fún ọ tó ní mo ti gbọ́, tó fi wá sọ abẹ́ ẹ̀dẹ̀tọ́ tán fi yọ̀ǹda ẹ̀ fún ọ, májẹ̀mú yẹn ò gbọ́dọ̀ fi ṣeré tó fi kú. Àbí obìnrin wá ṣe májẹ̀mú pé o ò gbọ́dọ̀ fẹ́ ọkọ lé mi, ẹ ò gbọ́dọ̀ fẹ́ ìyàwó lé mi. Ó ṣe májẹ̀mú pé màá fẹ́ ọ tòótọ́, àwọn ọmọ gbọ́ pé nù mọ̀lẹ́bí yín wọ́n ní polygamous family, ẹ má kóyàwó jọ nù mọ̀lẹ́bí yín, àbí wọ́n láàfáà ní ẹ̀yin àáfáà ẹ má tẹnu mọ́ mẹ́mẹ́mẹ́ mọ́síná. Ẹ bá ti fẹ́ èmi, kò sí ti ń jẹ́ mọ́síná o. Tọ́ ọ bá ti fẹ́ mi, o ò lè fẹ́ ẹlòmíì lé mi. Ọtí Ọlọ́run àbí ọtí Ọlọ́run mọ́ sọ pé ẹja tàn kó fi wọlé, ẹ ṣáà ní yẹ́sì yẹ́sì náà lẹ́wì ẹ̀yin lẹ́wà aláti ṣe yín ọmọ àti ṣe ara kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀sìn kọ́ nìyẹn o. Tọ́ ọ bá dánrú ẹ̀ wò, ọ̀ṣẹ́ lọ́hùn ni o. Tọ́ ọ bá ti fara mọ́rú májẹ̀mú bẹ́ẹ̀ láti day one tán ti fi sínú contract fún ọ. So up to you láti sọ pé no, ẹ bá ń yọ eléyìí kúrò ńbẹ̀, ẹ bá ń yọ provision yìí kúrò, ẹ bá ń yọ clause yìí kúrò ńbẹ̀, kẹ́ negotiate contract yín kẹ́ tó fẹ́ra yín. Àmọ́ tó bá mú ọ bọwọ́ lùwé àbẹ́ ẹ̀ tí ẹ̀ sign kankan náà, àwọn ẹlẹ́rìí ń bẹ ń bẹ tó sọ pé nàámù, kì í ṣàwàdà o.
Mithaqan ghalidhan lọ́lọ́run pé dúdú ntọ́kùnrin àti obìnrin jọ ń dánwò láàrin ara wọn. Ó ní wa akhadhtum minhunna mithaqan ghalidha, ẹ ti gba àdéhùn tó le. Mithaqu fún rẹ̀ náà, àdéhùn tó le ní jẹ́ bẹ́ẹ̀, bí undertaking. Ó tún wá ní ghalidhan, ó tún qualify ẹ̀ pé èyí tó le gan. Ìtumọ̀ ẹni kọ́ ló ń bọ̀ wá béèrè o. Ntọ́lọ̀ wọn ò bá sì béèrè iṣẹ́ mọ̀ pé kò ní jìyà míì tó tayọ ná. Ihun tó lè gbéyàn wọ náà ni kó promise obìnrin ní pé bí ń ṣe ṣe ní kọ́ máa ṣe bẹ́ẹ̀ mọ́, kí sọ̀rọ̀ àwàdà ẹ̀ tàn wọlé ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. So ń tọ́pọ̀lọpọ̀ àfa Ìsìlámù sọ pẹ̀tẹ́, àwọn àfa Ìsìlámù kan sọ pé àà májẹ̀mú yẹn kò dáa. Obìnrin yóò ṣe máa sọ wípé kọkùnrin má fẹ́ lòmíì, ẹ̀tọ́ ẹ̀ ní kó fẹ́ ẹlòmíì, ẹni tó bá wùn kó fẹ́. So o lè deprive ẹ̀ lẹ́tọ̀ọ́ yẹn, mọ́ sọ àláàlí dàrámù fún un pé kò tọ́ fóbìnrin láti ṣerú májẹ̀mú bẹ́ẹ̀. Pẹ̀tẹ́ àwọn àfáà tí wọ́n ní ọ̀tọ̀ fún wọ́n nítorí pé ọkùnrin ló ní right láti fẹ́ ìyàwó méjì, ó ní right láti fẹ́ mẹ́ta, ó ní right láti fẹ́ mẹ́rin. Islam ló fún ní right yẹn. Ẹni right tí a bá ní, a lè waive ẹ̀. Ó waive ẹ̀ ní, ó waive ẹ̀ ní. À ń bọ̀ wá padà sọ̀rọ̀ tí n tán pè ní court marriage, so àti marriage tá à ń register lábẹ́ òfin tí ó fààyè gbà kó níyàwó kejì. So it's more like gbígbà kó ń waive right tó ní contractually pé Islam fún mi ní right láti jẹ ẹ̀wà. Ìyàwó mi ní tó bá fẹ́ kí n fi ọmọ jẹ̀wà mọ́, ok, mi ní jẹ̀wà mọ́, mi ní jàsáró mọ́. Tó bá ti tẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, ó waive right rẹ láti máa ṣe kinní yẹn nìyẹn. So argument àwọn àfáà tí wọ́n fara mọ́ nìyẹn. Èmi àwọn dẹ̀ ní mo rò pé argument wọn correct jù, torí bí ṣe ń work ní under commercial law náà nìyẹn. Ìyẹn lè waive right tó bá ní. So under family law náà, ó tọ́ bẹ́ẹ̀ tẹnu wọn bá jọ kò sí, torí tí obìnrin yẹn lábọ̀ Ọlọ́run kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀ ní kíyàn fẹ́ yọ kan, kì í ṣẹ̀ṣẹ̀ ní kíyàn fẹ́ méjì. Bóyá obìnrin yẹn ní bọ̀ wá sí kejì lónìí, tẹ́ fi fẹ́ mi sí kejì, yóò dàgbẹ́ tó máa fẹ́ sí ẹ gbọ́dọ̀ fẹ́ mọ́ o. So kì í ṣẹ̀ṣẹ̀ kíyàn fẹ́ méjì, kì í ṣẹ̀ṣẹ̀. So kò la ẹ̀ṣẹ̀ bọ́ Ọlọ́run. Májẹ̀mú tí kì í dáa nínú ṣẹ̀ríà ni pé ẹ májẹ̀mú tó bá gbẹ́ṣẹ̀ wá. Almuslimuna ala shurutihim, anabi ló sọ bẹ́ẹ̀, illa shartan ahalla haraman aw harrama halalan. Nínú ẹgbàá wa mi, almuslimuna ala shurutihim, àwọn mùsùlùmí lérí májẹ̀mú tí wọ́n bá ti jọ sọ náà wọ́n máa wà. So ìyẹn ní argument táwọn àáfàá yẹn dúró lé lérí tán fi gbà pé ó tọ́ fún obìnrin láti ṣerú májẹ̀mú bẹ́ẹ̀. Àbí ìwọ ọkùnrin náà ṣe májẹ̀mú pé tọ̀, ọmọ tí mo ní ẹ fún mi nínú ẹbí yín, ẹ ní láti make sure ó gbọ́dọ̀ jẹ́ pé ọkùnrin kan ò tí ì fi ọwọ́ kan o. Tó bá ti jẹ́ sí pé mo débẹ̀ yìí bá a nílé, yìí bá àbálé lára ẹ̀, yìí tí mo rà kọ́lẹ̀ ta fún mi o, fiẹ́lú yìí kọ́ mo fẹ́ ra agánrán, mo fẹ́ já láìlọ́n lára nǹkan mi, tí n bẹ́ẹ̀ lè bá láìlọ́n lára ẹ̀, ń da ọjà yẹn padà fún yín. So ó ṣe májẹ̀mú bàkárà, ó ṣe májẹ̀mú tán pè lábàlẹ̀, ọkùnrin náà lè ṣe. Mo fi ń sọ pé marriage, ọ̀pọ̀lọpọ̀ ń tó kó sínú wà negotiable. Àwọn èèyàn máa ń rí bí gbà pé nǹkan kan tó wà sacred tí àwọn ò lè touch terms and condition rẹ̀. Ó lè fi condition tó bá wọ̀n síbẹ̀ tí ó bá ti ní ń tọ́takò nínú ẹ̀sìn. Tí yẹn bá ṣerú májẹ̀mú tá à ń sọ yìí, ó ní láti wà careful. Ọ̀rọ̀ nípa ṣàbálẹ̀ kù ṣàbálẹ̀, àìmọye ilé ní ń dàrú látara àìkẹ́kọ̀ọ́ àtàìṣe làákàyè nípa kí ní jẹ́ àbálẹ̀. Obìnrin míì lose virginity rẹ̀, kò mọ bóun ṣe lose ẹ̀. Òun gangan rò pé virgin lòun, tọrọkùnrin kankan ò súnmọ́ rí. Nígbà tó dẹ̀ marry, ọkùnrin wọlé, ó rí i pé gbogbo ọ̀nà yẹn tẹ́ lọ níbi express, kò tiẹ̀ sí, kò sí kọ̀ǹtọ̀ kankan, kò sí nǹkan kan tó dáa dúró, ló bá fi rò pé ajá sí pé eléyìí àwọn èèyàn ti so kò necessary. Kò rí bẹ́ẹ̀. Ó lè jẹ́ nígbà tó wà ní kékeré, ó lose ẹ̀ for any reason. Nígbà míì bí à ń ṣe, à ń sáré, à ń ya tán, à ń ṣe kankan, ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ kọ́ mọ́mọ́. Àbí àwọn obìnrin tí wọ́n káṣá masturbation, ó lè tara abẹ lose virginity, àtàwọn nǹkan míì náà tí ń fa kóbìnrin lose ma tí òun gan ò ní mọ̀ pé òun ti lose ẹ̀. Ìgbà míì gan ó sì lè mọ̀. So kò tọ́ fún ọkùnrin láti wá rò pé nígbà tí òun bá ṣáà ti tóun ọ̀rẹ́ jẹ́, tóun ò ti rẹ́ jẹ́ òun kò sí náà nù. So àfi kó o ṣèwádìí rẹ̀ dáadáa tó bá yẹ pé ó fẹ́ ṣerú májẹ̀mú báyìí.
Nínú májẹ̀mú tọkùnrin tún lè ṣe, tóbìnrin náà lè ṣe, òun ni asalama minal uyub. Ó níwọ̀n tí ọkùnrin lè wò tó lè rí lára obìnrin kó tó ló fẹ́ márì ní gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. À ń bọ̀ wá sọ̀rọ̀ déédéé wo ló lè wò, ṣáàtì ẹ̀fẹ́ kò wò àbí àfẹ́ kò wò, àbáfẹ́ kò wò. Tó bá máa wò ó, níbo ni kò wò ó dé, kó wọ ọjà tó fẹ́ rà kó tó rà. Ó sáni ní kó bọ́ra sí òhun kó fẹ́ rà rí dájú. So ńgbà tó ẹ wá márì tán, ó ti ṣe májẹ̀mú pé tọ̀ ń gbọ́dọ̀ bá ń tí ẹ ń gbọ́dọ̀ bá nǹkan kí nǹkan ní ààrẹ o, ń gbọ́dọ̀ ntọ́ fẹ́ bá yẹn wá bá ntọ́ fẹ́ bá ọ̀wá bá lápèjúwe. Wọ́n ṣe ń pè obìnrin tó fáyìn ló lọ́ọ́ fẹ́, wọ́n ṣe gbá fọ́jú wá fún ẹ nìyẹn, àbọ̀n gbé odi wá fún ẹ, kò lè gbọ́rọ̀. Sáà kí à ń bá a sọ̀rọ̀ kò gbọ́, à ń bá a sọ̀rọ̀ kò gbọ́. À mo dẹ̀ sí ṣe májẹ̀mú pé yìnyín fẹ́ láì fi yìnyín fàlébù kankan. So salama mina lọ yóò bì tó ti ṣe májẹ̀mú rẹ̀ yẹn, o lè exercise right yẹn láti dissolve marriage. Nípa marriage yìí kò valid mọ́ nítorí májẹ̀mú tí mo fi síbẹ̀ ẹ̀ mú ṣẹ. Àbí kọ́lọ̀, ó gbọ́ ẹlòmíì bùkátà kọ́lọ̀ yá, mo fẹ́ fẹ́ mọ nínú mọ̀lẹ́bí yín, ẹ dákun, ọmọ pupa ní kí ẹ fún mi, Fanta ni mo fẹ́. Wọ́n ṣe serve ẹ ní Coke nìyẹn. So wọn náà lè serve wọn ní divorce letter àbí fasku gan pẹ̀lú kìtì èwúlẹ̀ tún ṣe tọ̀láàkùn pé àtúká, ìyẹn ni pé a dissolve marriage yìí. Kì í wulẹ̀ ṣe pé marriage yìí ó valid, èmi ni mo fẹ́ invalidate ẹ̀, kò wulẹ̀ valid, a fẹ́ dissolve ẹ̀ nítorí kò valid, májẹ̀mú tá a ṣe síbi òsì mbẹ̀. Àbí kóbìnrin ṣe májẹ̀mú pé ìfẹ́ yín, àmọ́ ńjọ́ tẹ́ ẹ bá ṣíwọ́ sókè gbá mi létí àbẹ́ tí ẹ̀ dẹ́ àbàrá lásán ń pẹ́ kàn fọwọ́ kàn mí báyìí ní nínà tí èyí ṣe ti à ń bára ẹni ṣeré o, ńjọ́ tó bá ti ní nínà nú márèjì wa ńjọ́ náà kò valid mọ́, mo ti ní right láti máa lọ lé bàbá mi. Ẹ nídìí àti pronounce tọ́lák, tọ́lák yẹn ti ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan ẹ dú ọwọ́ lásán sókè báyìí. Ẹ lè fi sínú májẹ̀mú, ẹ lè fi sínú contract kẹ́yìn bàbá ìyàwó nǹkan kẹ̀kẹ́ wọ́n yẹn nọmọ wá o, ẹ fi sínú contract, ńjọ́ tó bá ṣíwọ́ nọmọ yín, igi ti túká ńjọ́ náà. Ẹ lè ṣe májẹ̀mú bẹ́ẹ̀. Àbí kẹ́ ẹ ṣe májẹ̀mú knowledge. Ọmọ wa tó fẹ́ fẹ́ iṣẹ́ ìparí secondary school ní ń wá bí ó ṣe wọ yunifásitì lóní kọ́ sáwà jẹ́yàwó tiẹ̀, kọ́ wá jẹ́yàwó tiẹ̀, ọ̀dà kò sábúrú, o lè máa mú lọ, àmọ́ ń délé rẹ báyìí, dákun bá wa enroll ẹ̀ sí yunifásitì, a fẹ́ kó ní degree lọ́wọ́. Ẹ wá ṣe májẹ̀mú. Nígbà tí ó tó mú ìyàwó délé tán, alákọ̀ọ́rí bá ń prove pé òun lọ́kọ ẹ, ẹ̀hún lòun làṣẹ, ẹni bàbá rẹ ò lè là lé mi lọ́wọ́, ìyá rẹ ò lè là lé mi lọ́wọ́, èmi mo làṣẹ rẹ nù. Àṣẹ káṣẹ ló rò pé ó ní ẹ̀. Islam tó fún ẹ láṣẹ yẹn náà ló oblige rẹ láti follow májẹ̀mú tó bá ti ṣe. Ó ṣe májẹ̀mú kọ́mọ yìí ó kàwé, ọ̀dọ̀dọ̀ kàwé yẹn gbèsè lọ́jẹ́ tó bá lọ bọ́lọ́run tó jọmọ yẹn ó kàwé yẹn. Yìí ń da lóko òwò, májẹ̀mú ni, ọ̀dọ̀dọ̀ mú ṣe tó bá ti ṣerú májẹ̀mú bẹ́ẹ̀. Nínú àwọn májẹ̀mú, ká fún ara lẹ́gzámpù lẹ́nu àsìkò tó kù tá a fi parí, májẹ̀mú tí ò dáa. Àwọn májẹ̀mú tó yẹ kí bí yẹn bá ṣerú ẹ̀, wọ́n ní ìsọkúsọ ní sọ, ìsọkúsọ ní sọ, májẹ̀mú yẹn valid tóró ti lárí mọ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba. Wọ́n ní bí kí ìyàwó ṣe májẹ̀mú kí màá fẹ́ yín, àwọn ọmọdé wọn lẹ ti ní ìyàwó kan lé tẹ́lẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, ok, tẹ́ ẹ bá ti fẹ́ mi, yìí fẹ́ gbọ́ pé ẹ wá ń pín oorun ń pé alẹ́ ẹjọ́ kan ní tọ̀dọ̀ tèmi, ìjọ́ kan ní ìyáálé mi, mú ní gbogbo alẹ́ o, èmi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, èmi mú ní gbogbo ń pé ẹ fún mi, àbí kó máa béèrè fún preference kan, ẹ̀tọ́ kan láti fi ju ẹnì kejì ẹ lọ. Ẹni tí bá ti ń ṣerú májẹ̀mú bẹ́ẹ̀, irú májẹ̀mú bẹ́ẹ̀ nínú contract kò valid. Àmọ́ wọ́n sọ pé nìkáhù yẹn valid, májẹ̀mú yẹn ni valid, invalid condition ni. Nìkáà tẹ́ ṣe ó ti so àlùbáríkà ti wọ̀, májẹ̀mú yẹn ó kàn jẹnu la, ó jẹnu yà lásán ni. Ma balu aqwamin yashtarituna shurutan laysa fi kitabillah. Ànábì ni èyí ṣe táwọn èèyàn kan ń ṣàwọn májẹ̀mú kan tí ó bá tọ́lọ́ mu. Kullu shartin laysa fi kitabillahi fahuwa batil. Gbogbo májẹ̀mú tí ó bá ti bá tọ́lọ́ mu, májẹ̀mú yẹn ò nítumọ̀. Walau kana mi'ata shart, kò bá lé lọ́gọ́rùn-ún, ẹ̀jẹ̀nu yín ló fò ní, ẹ̀jẹ̀ níyà ni. Sorú májẹ̀mú bẹ́ẹ̀ kọ́ dáa. Nke májẹ̀mú tí ó fara ní ẹlòmíì.
Àbí kí obìnrin ó ṣe májẹ̀mú pé mo fẹ́ kó o fún mi ní option open marriage, màá wọnú marriage yín, àmọ́ wàá allow mi láti ní boyfriend, wàá dé allow mi láti mọ yan àlè, wàá allow mi láti tún wò pé wò ó níjọ́ tí n bá rò pé kí n kúrò nílé rẹ, kí n mọ lọ́dọ̀ ọkùnrin mi, like kí n ní right láti fò lọ, láti fò wọlé, láti pé mi ò ṣe mọ́ lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀, khiyaru wà ń bẹ̀. Sùúrù marriage bẹ́ẹ̀, condition yẹn valid. Àbí ká ṣe condition lérí ọkùnrin, kóbìnrin ó ṣe condition pé ẹ fẹ́ fẹ́ mi, onínà ẹ̀tọ́, tẹ́ ẹ bá ti fẹ́ mi, ìnáwó bàbá mi, ìyá mi, gbogbo àwọn tó ń jàna, kẹ wá oblige ọkùnrin láti máa ṣènáwó lórí gbogbo àwọn àna. Àwọn àfáà ní condition yẹn valid. Kí ló fà á? Ní pé obligation tẹ gbélé lérí tó jẹ́ financial obligation yẹn, ó ti wà ní position maharu, ó ti wà ní position dowry, torí gbogbo ohun tẹ́ bá impose lórí ọkùnrin pé o gbọ́dọ̀ san lówó, o gbọ́dọ̀ mú wá lówó, o gbọ́dọ̀ máa ṣe nínáwó, tó bá ti yàtọ̀ sí tí ó máa fi maintain ìyàwó àtọmọ o, ní pé ó gbọ́dọ̀ san nǹkan báyìí fún bàbá ìyàwó, fún ìyá ìyàwó, fún yàláyà ìyàwó, gbogbo àwọn ìnáwó yẹn nínú maharu ló wà, nínú dowry ló wà. So it's more like gbígbà pé ẹgbẹ́ dowry lé lérí tí ò níye, ó undertake, àbí kí n sọ pé ó commit financial obligation kan tí kò mọ iye tó jẹ́. Dowry dẹ̀ ní tẹ́ ẹ bá máa san, ẹ gbọ́dọ̀ specify ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé tóbìnrin yẹn bá lo 20 years lọ́dẹ̀dẹ̀ rẹ̀, bí ó ṣe máa sanwó oúnjẹ bàbá ìyàwó lọ nìyẹn fún 20 years, fún 40 years. Ẹ dákun, ń jọ́ kínní tó la àbọ̀ rẹ̀ lọ́rùn, kádìlà àbọ̀rùn yìí ó tó dẹ̀wù mọ́ lọ́wọ́, kọ̀ mọ iye tó jẹ́. Ẹ̀yin èmi ọ̀fẹ́ mi, àmọ́ ọ̀fẹ́ mi pọ̀ mọ́ àwọn àbúrò mi ni o. Àwọn olàbúrò rẹ ẹ̀ lágbájá yóò wọlé ìwé, ẹ̀gbọ́n mi yóò ṣe kinní kan, ìyálà ìyá mi yóò ṣe kinní kan, ọ̀fẹ́ mi ti bùkátà mi. Gbogbo bùkátà tó lé síwájú yẹn tó jẹ́ financial obligation, májẹ̀mú ni tí àdìmọ́nú maharu, tí yóò sọ maharu yẹn di ń tà ní mọ iye ẹ̀ mọ́. Nítorí bẹ́ẹ̀, wọ́n ní condition yẹn valid, condition yẹn kò valid, àmọ́ marriage valid. So àbí kí obìnrin ṣe májẹ̀mú wípé ọ̀fẹ́ mi, àmọ́ ò ní súnmọ́, ò ní sí mi láṣọ wò, yìí mà jẹ́ ìyàwó rẹ̀, àmọ́ ò ní sí mi láṣọ wò, a ní sí, kò ní sí tán pè ní ìbálòpọ̀ rárá láàrin èmi rẹ̀. Ọ̀tọ̀ ní pé bí ó fi ṣẹ́dù sí òun pé náà ẹ̀kan péré lọ́sẹ̀ ni o. Ìyẹn àwọn àfọ mímọ̀ sọ wípé wọ́n gbé ìyẹ̀wò láàrin ara wọn, ṣó lè ṣerú condition bẹ́ẹ̀? Àwọn tó fara mọ́ wà nípa kò ṣá deprive ẹ̀ totally. Ó sọ fún ni pé kò gbọdọ̀ kọjá ọ̀sẹ̀ kẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ìyẹn ráyè kìíní ìtótó bá wọn. Àmọ́ ìtọ́ bá sì sọ pé kò sí ti ń jẹ́ ìbálòpọ̀ rárá, wọ́n ní ìkan nínú àwọn essence marriage tí Islam fi establish marriage ni wọ́n yọ kúrò ńbẹ̀ yìí. Ọ̀tọ̀ ní pé kò wọ̀nyí méjèèjì ẹ̀ tí ẹ̀ ríro, ìyẹn ọ̀tọ̀. Àmọ́ pé contractually lẹ ti jọ mutually agree pé kò ní sílẹ̀ yìí níbẹ̀, sex, ẹ mọ́ ṣàwàdà débẹ̀, ẹni ẹ mọ́ ṣàwàdà débẹ̀. So wọ́n ní condition yẹn valid, marriage yẹn ó lálàáfíà. Àbí kẹwàá jọ sọ láàrin ara yín pé ẹ ní jogún ara yín tẹ́ bá kú. Kébí ṣe ń wú ọ yọ̀ọ́dà pé gold digger ni ọ́, owó lọ wá bí ẹ tó bá fẹ́ proof fún mi pé kì í ṣòwò ló wá wá, bóyá obìnrin yẹn àwọn mọ̀lẹ́bí rẹ̀ lówó, àwọn bàbá rẹ̀ ó jogún owó lọ́wọ́ wọn. Tó bá fẹ́ proof fún mi pé kì í ṣe nítorí owó ló fi fẹ́ fẹ́ mi, then sign undertaking pé tí n bá kú, ò ní jẹ nínú ogún mi, èmi náà dẹ̀ ready àti jẹ tiẹ̀ náà, èló ló tiẹ̀ ní tẹ́lẹ̀. Kẹwàá jọ kó wàá nà kó lè mọ̀ pé nítorí owó kọ́ mo fi fẹ́ òun jẹ́ n sign ẹ̀. Condition yẹn ọ̀gbádùn. Olúwa ti establish bí wọ́n ṣe pín gún, so ẹ má dojú ogún pínpín, ẹ má dàrú. So ẹ rí i pé lódò àwọn condition tán ní ò lálàáfíà yìí, wọ́n ń forí gbá òfin Ọlọ́run lọ́nà kan sí ọ̀nà kejì. Àbí kóbìnrin kan sọ pé ẹ kóbìnrin ní nínú májẹ̀mú tó dáa nìyẹn wà, mo gbàgbé àti dá àti mention rẹ̀, ọdẹ ẹ̀ka sọ̀rọ̀ ẹ̀, torí pé ń ṣe ń ṣẹlẹ̀ láwùjọ. Obìnrin yẹn kọ̀ọ̀kọ́ bá ṣe ń dáná láti ilé kọ̀ mọ́, pé àwọn kọ̀ ọkọ̀ mọ́, àbí kò wọ́n tiẹ̀ kọ́ àwọn òbí tán bí gan, àwọn ṣẹ́ẹ̀fù náà nínú ilé tán dáná fún wọn, wọ́n tó márùn. Ọmọ ọlọ́lá ni, kò dáná fún rẹ̀ rí. Èyí tí ó dáná rí bóyá ẹ̀kan péré, bóyá ó bọ ẹyin rí. Wọ́n ní kí lọ mọ̀ ọ́ sí, oní mo mọ ẹyin bọ̀.
Ẹyin ẹ̀ tó báyìí sí jí láàárọ̀, yóò bu ẹyin fún ọ, yóò fi kan lé ọ lọ́wọ́ pé sọ jẹ ẹyin. So n tó mọ̀ ṣe nù kọ́ wá fẹ́ tán, irú ẹ̀ lè ṣe májẹ̀mú nkètò. Kò sí ti ń jẹ́ ìyàwó mi oúnjẹ àárọ̀ dà, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ tèmi o, ìyìn ní dáná fún ẹ o, mi ì mọ́ná dá. Ó lè ṣe nínú májẹ̀mú. Tí wọn náà bá dẹ̀ ti accede to such condition, kò tọ́ fún ẹ láti máa wá máa dà á láàmú nígbà tó bá wọlé tán pé ẹ ọ̀dáná sóbìnrin gidi máa ń wà nílé ọkọ láì dáná, kó máa fi bù, àbí káwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ máa fi àìmọ́ná dá yọ lẹ́nu. Kò sínú contract yín pé yóò máa dáná. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ lé lérí ọ̀tọ̀ o pé ẹjọ́ gbogbo nǹkan quiet nípa iná dídá yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ owó sáà nífẹ̀ẹ́ má rí ká máa sáìn ní pé sọ́mọ dáná bò ní dáná. Culture ní bá wa establish ilé yẹn ọ̀tọ̀, but n tí obìnrin yẹn ti purposely fi kún nínú condition láti day one, ń ní dáná fún ẹ, mi ì mọ bóyá tiẹ̀ mọ́ dá gan kò fẹ́ dà. Wọ́n ní tó bá fi yẹn kún, tọkùnrin bá ní ó tẹ̀wọ̀n lọ́rùn bẹ́ẹ̀ nínú àwọn májẹ̀mú tí kò sábúrú mẹ́, nítorí kò fọ̀nà kan sọ́nà kejì lárí mọ́ òfin ṣẹ̀ríà kan tí Olúwa establish àbí tá Nàbí sallallahu alayhi wa sallam tó establish, àbí mi ní máa fọṣọ o, sorry, ìwọ ni màá máa dáná fún, mi ì lè máa dáná fáwọn parent rẹ̀, mi ì lè. Tẹ́ bá ti jọ wà nínú àjọsọ yín bẹ́ẹ̀, kò sábúrú ẹ, marriage yẹn valid, condition yẹn náà ṣe kí ni, ọ valid. Ẹ já sinmi níbi àsìkò tí àfi máa sọ̀rọ̀ ó ti tó. Èmi nìkan lẹ padà dáadáa kínní, mo ní kí ẹ jẹ́ àjọ máa ṣe, èmi nìkan lẹ padà dáadáa tọ́. Ọlọ́run máa ràn wá lọ. Èyí tá a wí náà, Ọlọ́run bá a fàlùbáríkà sí. Ibi tá a ti máa tẹ̀síwájú òun làwọn nǹkan tí Ìmáàmù Ghazali kà nípa àwọn ládàbí ẹ̀kọ́ tí àfi wá ń ṣe marriage. Àti sọ májẹ̀mú, àti sọ̀rọ̀ nípa àwọn erigun, ó wá kó àwọn ẹ̀kọ́. Àwọn ìyẹn ò ṣe dandan, but wọ́n fẹ́ kó dìyẹn náà mẹ́rù nípa aṣọ igi. Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Ọlọ́run má dalé wa rú, má dọ̀nà wa rú. Àwọn tó ti níyàwó, àwọn tó ti lọ́kọ, Ọlọ́run fún wọn lálùbáríkà. Àwọn tí ń wá, Ọlọ́run ṣàyọ̀ǹda ilé aláyọ̀, ilé àlùbáríkà fún wọn. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run wá fi kẹ́ wa, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ àlùbáríkà, ṣe wọ́n lọ́mọ ìdùnnú, fi wọ́n dùn wá nú jálẹ̀ láyé ń bí àti tó bá di ìjọ àlùkìyámọ̀, ṣe wọ́n ní tutù ojú fún wa. Àwọn tó ń bẹ lọ́wọ́n ọmọ Ọlọ́mọ ṣàyọ̀ǹda fún wọn, rẹ̀ wọ́n lẹ́kún ọmọ, ọmọ rẹ̀ lẹ́kún, ọmọ ìdùnnú, Ọlọ́mọ ṣàyọ̀ǹda fún wọn. Ọlá títóbi Ọlọ́run. Àwọn òbí tó wá bí wa náà, Ọlọ́ba kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Àwọn tó wà láyé nu, àtàwọn tí ò sí mọ́, àtàwọn àfáà àtọ́kọ́ wa ń kíwà àti gbogbo àwọn tó ṣe wá lóore. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.